Ẹ tẹríba, jẹ́ kí a gbàdúrà.
Bow down your head and let us pray.
Ní orúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ.
Bàbá ayérayé, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run àṣẹ, àwa dúpẹ́ lọ́rọ̀ àyàn ológun àgbẹ̀ ọ̀gá bàbá, gba ọpẹ́ wa.
Everlasting Father, God of light, God of authority, we exalt you, we praise your name as our thanks in the name of Jesus Christ.
A dúpẹ́ lórí ààbò rẹ, lórí ìpamọ́ rẹ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá, gba ọpẹ́ wa.
We thank you over your refuge, over your care, over every one of us as our thanks in the name of Jesus Christ.
À ń lọ sínú ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí, ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó sọ̀kalẹ̀ kó gba àkóso ohun gbogbo, Olúwa dáríjì wá.
We're going into your word this morning. The sin that will not make you to take preeminence of everything. Forgive us in the name of Jesus Christ.
Ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀, sọ̀rọ̀ rẹ jáde.
You are the Lord of the world. Speak your word to us in the name of Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Praise the Lord. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó tún jẹ́ kí wákàtí ọ̀wọ̀ tí ṣojú wa láyọ̀ àti àlàáfíà.
We give thanks to the Lord who made us to witness this time and season in joy and in good health.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá Sadela, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, ọba tó pa wá mọ́ títí di àkókò yìí.
We give thanks to God of Sadela, God of Adebala, who has been protecting us up to this time.
Bí a bá ní gbàgbé, láti bí ọ̀sẹ̀ 3 la ti ń gbọ́ ẹ̀kọ́ lórí "Èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè".
If we will not forget, for the past 3 weeks, we've been having a seminar on Jesus being the way, the truth, and the life.
A ti gbọ́ ọ̀rọ̀ lórí ọ̀nà
We've heard the word concerning the way, that is Jesus Christ.
tí ń ṣe Jésù Kristi. A ti gbọ́ ọ̀rọ̀ lórí òtítọ́
We've also heard the one of the truth, who is Jesus Christ.
tí ń ṣe Jésù Kristi. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ lórí ìyè.
We now want to hear the word concerning life.
Bíbélì wípé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè.
Jesus said, "I am the way, the truth, and the life."
Nínú ìwé Jòhánù
In the book of John,
orí 14,
chapter 11,
ẹsẹ̀ 6 tó ní D níwájú.
verse 6 that has D.
Jésù wí fún un pé, èmi li ọ̀nà àti òtítọ́ àti ìyè.
Jesus said, "I am the way, the truth, and the life."
Kí ni ìyè?
What is the life?
A ti gbọ́ ọ̀rọ̀ lórí ọ̀nà, òtítọ́. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ lórí ìyè.
We've heard the word on the way and the truth. We now want to hear the one of the life.
Ẹ̀mí ìyè jẹ́ ìmísí Ọlọ́run Olódùmarè tí ń sọ ènìyàn di alààyè ọkàn.
The life happens to be the inspiration from the living God that makes one a living soul.
Ìmísí Olódùmarè tí ń sọ ohun gbogbo, ohun ẹ̀dá gbogbo di alààyè ọkàn.
The breath of life from the living God that makes every creature a living soul.
Praise the Lord.
Hallelujah.
Ohun ẹ̀dá gbogbo, ohun ẹ̀dá gbogbo, ìbáà jẹ́ ẹranko, ìbáà jẹ́ nǹkan ọ̀gbìn, bí ò bá ti ní ìyè, ó ti di òkú.
Every creature, either animal or plant, the moment they don't have life, such is dead.
Ohun ẹ̀dá gbogbo tí ò bá ní ìyè nínú kò lè sọ̀rọ̀, kò lè rìn, kò lè mí, kò lè jẹun.
Every creature without life cannot talk, cannot move, cannot eat or do anything.
Bíbélì wípé Ọlọ́run ẹlẹ́dàá wa ó fi iyẹ̀pẹ̀, ó fi mọ èèyàn, èèyàn dàbí ère.
The Bible recommended or recorded that our God, the living God, molded man with a dust, and man looks like a statue.
Iyẹ̀pẹ̀ tẹ́mi àti ìwọ dúró lé lórí, ilẹ̀ tá a dúró lé lórí, òun ni Ọlọ́run ẹlẹ́dàá wa fi mọ èèyàn, èèyàn dàbí ère.
The dust of the ground we are standing upon was what God used to mold a man that make man to look like a statue.
Nínú Bíbélì, ó sọ pé ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Lẹ́yìn ìgbà tó ti dá ohun gbogbo tán, ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa.
In the Bible, God said, "Come, let us create man in our own image." That's after he has created every other thing. He said, "Come, let's make man in our own image."
Ó wá fi iyẹ̀pẹ̀ mọ wa.
He now molded us with dust.
Ó gbé wa kalẹ̀.
And placed us down, We look like a statue.
A dàbí ère. A lè sọ̀rọ̀.
We cannot talk.
A lè rẹ́rìn-ín.
We cannot laugh.
A lè mí.
We cannot breathe.
Nítorí pé ohun tó lè mú wa mí, tó lè mú wa sọ̀rọ̀ kò tí ì wọnú ayé wa.
Because what can make us active is yet to come upon our life.
Praise the Lord.
Hallelujah.
Ìwé Genesis orí 2 ẹsẹ̀ 7.
In the book of Genesis, chapter 2, verse 7.
Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ ènìyàn. Ó sì mí ẹ̀mí ìyè sí ihò imú rẹ̀. Ènìyàn sì di alààyè ọkàn.
And the Lord God formed man of the dust of the ground and breathed into his nostril the breath of life, and man became a living soul.
Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run aláàyè, lẹ́yìn ìgbà tó mọ èèyàn tán, tí èèyàn ò lè mí, tí èèyàn ò lè sọ̀rọ̀, èèyàn ò lè rìn, ó wá mí ìmí ìyè, ó mí sínú ayé wa, ìyè wọnú ayé wa tí í ṣe Jésù Kristi.
The living God, after creating man, that man cannot move, man was inactive, he cannot talk, he cannot do anything. He now breathed a breath of life into man, and that is Jesus Christ. That was when man began to be active.
Jésù Kristi ní ìmí ìyè tí Ọlọ́run mí sínú ayé wa.
Jesus Christ was that breath of life that the Lord breathed into our lives.
Nítorí pé òun ní ọ̀rọ̀.
Because He is the Word.
Ó mí sínú ayé wa.
It sure is breath
Bíbélì wa sọ pé ènìyàn di alààyè ọkàn.
And the Bible said man became a living soul.
Ohunkóhun, ohun ẹ̀dá alààyè tí ìyè ò bá sí nínú ayé ẹ̀, tí ìmísí ìyè ò bá sí nínú ayé ẹ̀,
Anything, any creature that has no life, this breath of life is not in his or her life.
ó ti di òkú.
Such a person is dead.
Tí Kristi ò bá sí nínú ayé èèyàn, ayé yẹn ti di òkú.
If Christ is not in one's life, such a person is dead.
Bí ò bá sí lápá wa, apá yẹn máa rọ ni.
If he is not in our hand, the hand will go paralyzed.
Bí ò bá sí Kristi lẹ́sẹ̀ wa, ẹsẹ̀ yẹn máa rọ.
If Christ is not in our leg, the leg will go lame.
Bí ò bá sí Kristi lọ́pọlọ wa, ọpọlọ yẹn á dàrú.
If Christ is not in our brain, even that brain will One will behave like a madman.
Èèyàn á máa hùwà bí wèrè. Bí ò bá sí Kristi lára wa, tí í ṣe ìyè, ara yẹn á dòkú.
If Christ is not in our body, that is the life. Such body will become dead.
Ní orúkọ Jésù Kristi, ẹ̀ ní di òkú.
In the name of Jesus Christ, you will not become dead.
Nídìí eléyìí, a gbọ́dọ̀ gba ìyè, ká gbà á sínú ayé wa tí í ṣe Jésù Kristi.
For this reason, we must accept the into our life. That is Jesus Christ.
Bó o bá rin ọ̀nà,
If you did not walk in the way,
o lè débi òtítọ́.
you can never get to the place of And if you have no truth in you, you cannot have life.
Tó o bá ní òtítọ́, o lè ní ìyè. Nítorí pé Jésù Kristi òun ni mẹ́tàta.
Because Jesus Christ is the three.
Ẹ jẹ́ lọ sínú ìwé Jòhánù orí 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 5.
Let's examine the book of John, chapter 1, starting from verse 1 to 5.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà.
Ó tó.
In the beginning was the Word, and the Word was with God, and the Word was God.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
In the beginning was the Word.
Ọ̀rọ̀ yẹn ni Jésù Kristi.
That Word is Jesus Christ.
Ọ̀rọ̀ wà pẹ̀lú Bàbá.
The Word was with the Father, and that is the living God.
Ìyẹn ni Ọlọ́run aláàyè. Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
In the beginning was the Word.
Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run.
The Word was with God, and God was the Word.
Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Lọ́sẹ̀ kẹta tó wà tá a ṣe lọ, mo sọ fún ẹ pé ọmọ ń bẹ nínú bàbá.
In the past 3 weeks, I told you that the Son is in the Father.
Bàbá ń bẹ nínú ọmọ.
The Father is also in the Son.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
In the beginning was the Word.
Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run.
The Word was with God.
Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà.
God was the Word.
Ọ̀rọ̀ yẹn ní ìyè.
That Word is life.
Ọ̀rọ̀ yẹn ní bàbá ló mí sínú wa tí ìyè wọnú ayé wa.
It was that Word that the Father breathed into our life.
Òun lẹ́yẹ kí bàbá Sàdélà pè wọ́n ní bàbá mi ọ̀rọ̀.
And that was why Baba Sadena normally say, "My Father, the Word."
Yẹ́sẹ̀ kà síwájú.
Òun náà ni ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run.
Let's read further.
Òun náà ni ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run.
Nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo.
Ó tó.
The same was in the beginning with God. All things were made by Him.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú Olúwa,
You, my brethren in the Lord,
bó o bá ti ní Kristi, o ò ní ìyè.
if you don't have Christ, you have no life.
Bí Kristi ò bá gbé inú ẹ, O ti di òkú.
If Christ is not in you, you are dead already.
Àyàfi kó o gba Kristi.
Except you accept this Christ, that is when you will know the way.
Ìgbà yẹn ni wàá mọ ọ̀nà. Àyàfi kó o gba Kristi.
Except you accept this Christ, that is when you know the truth.
Ìgbà yẹn ló máa mọ òtítọ́. Àfi kó o gba Kristi.
Except you have this Christ, that is when you have life.
Ìgbà yẹn ló máa mọ ìyè. Ọ̀dọ̀ Bàbá látètèkọ́ṣe ló ti wà lọ́dọ̀ Bàbá.
He has been with the Father from the beginning.
Bíbélì sọ pé nípa ẹ̀ la fi dá ènìyàn.
The Bible recommended that we created
Lẹ́yìn ẹ̀ kò sóhun kókó, kò sóhun kóhun mọ́.
And there was nothing that was created.
Lẹ́yìn rẹ̀, a kò sì dá ohun kan nínú ohun tí a dá.
Lẹ́yìn rẹ̀, a kò dá ohun kankan lóhun tí a dá.
Nínú rẹ̀ ní ìyè wà.
Nínú rẹ̀ ní ìyè wà.
Ìyè náà sì ní ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ náà sì ń mọ́lẹ̀ nínú òkùnkùn. Òkùnkùn náà kò sì borí rẹ̀.
Praise the Lord.
Hallelujah. And without him was not anything made that was made. In him was life, and the life was the light of men. And the light shineth in darkness, and the darkness comprehended it not.
Nínú rẹ̀ ní ìyè wà.
In him was life.
Kristi ní ìyè.
Christ is life.
Òun ní ọ̀nà.
Is the way.
Òun ní òtítọ́.
The truth.
Òun ní ìyè.
And the life.
Bó o bá ti gbà á, ó wà láyé bí ẹni dòkú ni.
If you don't accept him, you are like a walking corpse in the world.
Àyàfi kí èmi àti ìwọ ká gbà á.
Except you and I will accept him.
Àyàfi kí èmi àti ìwọ ká mọ̀ ọ́.
Except you and I should know him.
Tá a bá mọ̀ ọ́, ohun gbogbo á yí padà ní búburú fún irú ènìyàn bẹ́ẹ̀.
If you don't know him, things will turn upside down to such.
Èyí ṣe tí a fi bẹ̀rù nígbà tí a mọ ọ̀nà náà?
Why then are we afraid? When we know the way.
Èyí ṣe tí a fi bẹ̀rù nígbà tí a mọ òtítọ́?
Why then are we afraid? When we know the truth.
Èyí ṣe tí a fi bẹ̀rù nígbà tí a mọ ìyè?
Why are we afraid? When we know the life, we should not be afraid.
A gbọ́dọ̀ bẹ̀rù. Ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ̀ ń gbọ́ mi, ẹ nígbàgbọ́ nínú Jésù Kristi.
You, my brethren, that you have this belief in Christ.
Coronavirus ò gbọ́dọ̀ dọ́dọ̀ yín.
Coronavirus must not get to you.
Lórúkọ Jésù Kristi máa borí ẹ̀ lọ́sẹ̀ yìí.
The name of Jesus Christ will overcome it this
Òun ní oògùn tó lè mú corona kúrò.
Is the only antidote that can take corona away.
Òun nìkan ló mọ gbogbo ibi tí corona ti wá, òun ló lè mú kúrò.
Is the only one that knows the source of corona and the only person that can take it away.
Nítorí pé òun ní ọ̀nà, òun ní òtítọ́.
Because it's the way. It's the truth.
Kì í tán èèyàn.
It will never deceive you.
Ọmọ èèyàn tó gbẹ́kẹ̀lé lè tàn ẹ́.
Even the man you rely upon can deceive you.
Ọlọ́run ò ní tàn ẹ́.
But God will never deceive you.
Òun nìkan ní ìyè.
It's the only life.
Bẹ́ẹ̀ ni alààyè bá sọ pé òun fẹ́ sọ ẹ́ di òkú,
If a living creature want to turn you to death, then the life will tell you that you are living because you have Christ as your father.
ìyè á sọ pé alààyè ni ẹ́. Nítorí pé òun ní Kristi ní bàbá. Agbára tá ò fi gbà á tọkàntọkàn, kí Ọlọ́run alààyè kó gbé e wọ̀ wá.
The power for us to accept it The living God will grant unto us in the name of Jesus Christ.
Ẹ bá mi ṣí ìwé Jòhánù orí 11,
Let's open our Bible to the book of John, chapter 11,
ẹsẹ̀ 25, 11:25.
Chapter 11, verse 25.
Jésù wí fún un pé, èmi ní àjíǹde àti ìyè.
Jésù wí fún pé èmi ní àjíǹde àti ìyè.
Ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè.
Yóò yè.
Jesus said unto her, I am the resurrection and the life. He that believeth in me, though he were dead, yet shall he live.
Èmi ní àjíǹde àti ìyè.
I am the resurrection and Christ is life.
Kristi ní ìyè. Òun ni kó gbà.
Is the only one you should accept.
Òun ni kí n gbà.
Is the one I should accept.
Òun ni kí gbogbo ẹ̀dá alààyè ó gbà.
Is the one every creature should accept.
Òun ni kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá kó gbà.
Is the one every Nigerian should accept.
Òun ni kí gbogbo wa pátápátá àti olórí pátá, òun ni ká gbà.
It should be the one both the leaders and everyone should accept.
Òun ni kí gbogbo àgbáyé padà sọ́dọ̀ ẹ̀.
It should be the only one that we should return back to.
Ohun tó ń ṣẹlẹ̀ yóò mọ̀ nípa ẹ̀.
What is happening is of his
Òun nìkan ṣoṣo ló lè mú kúrò.
He's the only one that can take it away.
Kò fẹ́ kí èmi àti ìwọ parun.
He doesn't want you and I to perish.
Kò ní òkú wa fi ṣe.
He doesn't have anything to do with that.
Ààyè òun ló ní fi ṣe.
It's only interested in our living.
Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa, ká padà sọ́dọ̀ ẹ̀, ká lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
We are all sinners. We should return to him to ask for forgiveness of sin.
Kó lè mú ìbínú kúrò nínú ayé wa.
For him to take his anger away from our life.
Lọ́sẹ̀ yìí, lónìí, a bọ́ ní kúrò ní ọwọ́ ogun.
This week, today, we will be out of every warfare in the name of Jesus.
Ogun ayé ò ní borí èmi àti ìwọ.
The warfare of the world will not overcome us in the name of Jesus.
Tó o bá gba Kristi,
If you don't accept Christ, you are dead.
o ti dòkú. Nítorí pé o gba ìyè.
Because you refuse to receive Christ.
Bó o bá gba Jésù Kristi, o ti dòkú.
If you don't accept Jesus Christ, you are dead.
Nítorí pé o gba òtítọ́.
Because you refuse to receive If you don't accept Jesus, you will miss the way.
Tó o bá gba Jésù Kristi, wàá ṣí ọ̀nà yẹn. Nítorí pé o mọ Kristi.
Because you refuse to accept Christ.
Tó o bá mọ Kristi, wàá mọ ọ̀nà yẹn rìn.
If you know Christ, you will know the way.
Bó o bá mọ Kristi, wàá mọ òtítọ́.
If you know Christ, you will know the If you know the Christ, you will know the life.
Bó o bá mọ Kristi, wàá mọ ìyè. Agbára tá ò fi mọ̀ ọ́, kí Jésù Kristi kò gbé agbára ẹ̀ kó gbé wọ̀ wá.
The power for us to know. Jesus Christ will grant this power in the name of Jesus Christ.
Ìwé Jòhánù orí 3, ẹsẹ̀ 36.
In In the same book of John, chapter 3, verse 36.
Ẹni tí ó bá gba ọmọ gbọ́,
Ẹni tí ó bá gba ọmọ gbọ́,
ó ní ìyè àìnípẹ̀kun. Ẹni tí kò bá sì gba ọmọ gbọ́, kì yóò rí ìyè.
Kì yóò ní ìyè.
Ṣùgbọ́n ìbínú Ọlọ́run bẹ
bẹ lórí rẹ̀.
He that believeth on the Son hath everlasting life, and he that believeth not the Son shall not see life, but the wrath of God abideth on him.
Ìmísí ọjọ́ kìíní àná tí Ọlọ́run mí sínú ayé wa,
That breath of life that the Lord inspired us with
òun ló sọ wá di alààyè ọkàn.
was what made us a living being.
Ìyè jáde lára bàbá.
Life came out from the Father.
Ìyè jáde lára bàbá.
Life came out from the Father and entered into man.
Ó wọnú ènìyàn. Ọmọ bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ènìyàn.
Then the Son started his work in the life of man.
Ìyè jáde lára bàbá tí í ṣe ọmọ.
Life came out from the Father, that is the Son.
Ó wọnú ènìyàn lọ.
Enter into the human being.
Ìyè bẹ̀rẹ̀, ìyè tí jẹ́ ọmọ, ó bẹ̀rẹ̀ iṣẹ́ lára èèyàn.
And that life that is the Son started his work in the life of man.
Ní kété tí ìyè wọnú ayé wa,
And the moment life entered into our life, Our eyes were opened.
ojú wa là. Apá wa ṣiṣẹ́.
Our hands were able to walk.
Ẹsẹ̀ wa ṣiṣẹ́.
Even our legs started walking.
Ohun gbogbo ń ṣiṣẹ́ inú ayé wa.
Everything started working in our life.
Imú wa ń ṣiṣẹ́.
Our nose started working.
Àwa tá a dàbí ère tẹ́lẹ̀, a bẹ̀rẹ̀ sí yan.
We that looks like a statue, We begin to walk.
À ń rìn káàkiri.
We were walking about.
Nítorí pé àṣẹ jáde lára bàbá tí í ṣe ìyè, tí í ṣe ọmọ.
Because authority came out from the Father. That is life. That is the Son.
Ọmọ wa wọnú àwa ènìyàn lọ.
And the Son entered into
Ọmọ wa sọ ara ẹ̀ di ìyè.
And the Son made himself as life.
A bẹ̀rẹ̀ sí rìn káàkiri.
Then we begin to walk about.
Òun lórí orin tí mo kọ lọ́jọ́ kìíní àná pé Jésù lọ́wọ́ mi, lọ́wọ́ mi, Jésù lọ́wọ́ mi, lọ́wọ́ mi o, Jésù lọ́wọ́ mi o.
And that was the song that Jesus is my Jesus is my hand.
Láìsí ọwọ́ a kò lè ṣiṣẹ́ rárá, Jésù lọ́wọ́ mi o.
Without hand we cannot walk.
Jésù lójú mi, lójú mi, Jésù lójú mi, lójú mi o, Jésù lójú mi o.
Jesus is my eye.
Láìsí ojú a kò lè ríran rárá o, Jésù lójú mi o.
Without eyes we cannot see. Jesus is
Jésù lẹ́sẹ̀ mi, lẹ́sẹ̀ mi, Jésù lẹ́sẹ̀ mi, lẹ́sẹ̀ mi o, Jésù lẹ́sẹ̀ mi o.
Jesus is my leg.
Láìsí ẹsẹ̀ a kò lè ríran rárá o, Jésù lẹ́sẹ̀ mi o.
Without leg we cannot walk.
Èmi yóò pòkìkí rẹ̀ kiri gbogbo ayé, láti ìlà oòrùn títí lọ dé ìwọ̀ rẹ̀. Èmi yóò pòkìkí rẹ̀. Kábíyèsí Olódùmarè.
Oh, Your Majesty.
Bí ò bá sí nínú ayé wa,
If he is not in our life,
òkú ni ènìyàn.
Then men are dead.
Ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 12.
Let's examine the book of John, chapter 8, 11, 12, verse 12.
8:12.
Jésù sì tún sọ fún wọn pé, èmi ni ìmọ́lẹ̀ ayé.
Èmi ni ìmọ́lẹ̀ ayé.
Ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn, yóò rìn nínú òkùnkùn.
Ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn, Yóò rìn nínú òkùnkùn.
Ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè.
Yóò ní ìmọ́lẹ̀ ìyè.
Then spake Jesus again unto them, saying, I am the light of the world. He that followeth me shall not walk in darkness, but shall have the light of life.
Àwa ọmọ náà, jẹ́ ká gba Kristi.
We, the children of God, let us accept Christ
Ká lè bá lè gbádùn àlàáfíà wa.
for us to enjoy our peace.
Ó ní ìyèrè mo rí iye, ìyèrè mo rí iye, mo dààmú re girigidi, mo ké pe Jésù o, mélèé sìn Ọlọ́run àjòjì o. Ọlọ́run àjòjì, Ọlọ́run òkú, ká kúrò ńbẹ̀, ká yé sin Ọlọ́run òkú, ká sin Jésù Kristi tí í ṣe ìyè.
We should depart away from serving and worshiping idols. We should go and worship our God who is a living God.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbà á ní Olúwa àti Olùgbàlà wa.
You, the children of God, accept Him as your Lord, as your personal Savior.
Àti bí ọ̀sẹ̀ 3 la ti ń gbọ́ nípa ọ̀nà, òtítọ́ àti ìyè.
We've been hearing about this topic for the past 3 weeks about the way, the truth, and the life.
Ká tó parí ìwàásù àárọ̀ yìí, ẹ bá mi lọ sí ìwé Johannu orí 6,
Before we end the sermon for this morning, Let's go to the book of John, chapter 6.
47 and 51.
Chapter 6, verse 47 and 51.
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Ẹni tí ó bá gbà mí gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun.
Ẹni tí ó bá gbà mí gbọ́, Ó ní ìyè àìnípẹ̀kun.
Èmi ni oúnjẹ ìyè nì tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá. Bí ẹnikẹ́ni bá jẹ nínú oúnjẹ yìí, yóò yè títí láéláé. Oúnjẹ náà tí èmi ò sì fi fúnni ní ara mi fún ìyè ayérayé.
Verily, verily, I say unto you, he that believeth on me hath everlasting life. I am the living bread which came down from heaven. If any man eat of this bread, he shall live forever. And the bread that I will give is my flesh, which I will give for the life of the world.
Òun ní oúnjẹ ìyè.
He is the food of life.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa.
Just like I told us,
Ẹni tó bá ti gba ọ̀dọ̀ ẹ̀, ó ṣìnà.
Anyone that do not pass through him has missed his own way.
Bẹ́ẹ̀ni.
Oh, yes.
Ó ní ẹ lè má gbà mí gẹ́gẹ́ bí olùgbàlà, ṣùgbọ́n ẹ kì yóò kọ̀ mí fún olùdájọ́.
So you may not accept me as your savior, but you can't reject me as your judge.
Òun nìkan ṣoṣo.
It's the only one.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin ọmọ ìjọ Gospel Apostolic Church, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nínú ilé,
You children of God, you're the member of Gospel Apostolic Church that are hearing me at home.
Kristi ní ọ̀nà, òtítọ́ àti ìyè.
Christ is the way, the truth, and the life.
Ẹ jẹ́ ká kúrò nídìí irọ́.
Let us leave lies.
Ẹ jẹ́ ká gbà á gbọ́.
Let's accept and believe in Him.
Ká gba Kristi gbọ́.
Let us believe in Christ.
Yóò dáa fún yín.
It shall be well with you.
Bó ṣe ń wò mí láàárọ̀ yìí, ìmísí Ọlọ́run ó wọnú ayé ẹ lọ.
And as you're looking at me this morning, the inspiration of the Lord will enter into your As you're looking at me this morning, sickness is out of your life.
Bó ṣe ń wò mí láàárọ̀ yìí, àìsàn kúrò nínú ayé ẹ. Bó ṣe ń wò mí lénìí, gbogbo àmì Sàtánì, lónìí ìyè Kristi parẹ́ kúrò nínú ayé ẹ.
As you're looking at me today, every mark of the devil, Today the life of Christ will erase them from your life.
Ká nígbàgbọ́.
We should have faith.
Ká bá ẹlẹ́dàá wa sọ̀rọ̀ lórí tó ń lọ láyé.
We should talk to our Creator before or over what is And I have the belief that the Lord will take it away.
Mo nígbàgbọ́ pé Ọlọ́run yóò mú kúrò. Kí a tó parí ohun gbogbo, mo fẹ́ kí ẹ̀yin ọmọ Ọlọ́run kí ẹ gba àdúrà.
Before we end everything, I want you children of God to pray.
Mo fẹ́ ká gba àdúrà.
I want us to pray.
Wàá gba àdúrà yìí dáadáa.
You are going to render this prayer very well.
Olúwa, jẹ́ kí ayé mi gba ìmísí ìyè àti ìsọdọ̀tun.
Oh Lord, let my life receive a new life and a new renewal.
Jẹ́ kí ayé mi kó gba ìmísí ìyè àti ìsọdọ̀tun láàárọ̀ yìí. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Ayé mi ò wà fún asán.
My life is not for futility.
Láàárọ̀ yìí, Ọlọ́run Sàdẹ́là, fi ìyè àti ọlá ńlá rẹ
This morning, God of Sadela, use your life and your greatness.
fi mú ayé mi kúrò nínú asán.
Use it to take my life away.
Jẹ́ kí ayé mi ó kúrò nínú asán láàárọ̀ yìí.
My life this morning.
Ó yá, jẹ́ gbàdúrà bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Bàbá ayérayé, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run àṣẹ.
Everlasting Father, God of light, God of authority.
A gbé ọ ga, yìn ọ́ lógo, Olúwa gba ọpẹ́ wa.
We exalt you, we praise you, I said our thanks in the name of Jesus Christ.
A dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé o ti fún ara rẹ hàn wá nínú ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí, Olúwa gba ìyìn wa.
We thank you because you reveal yourself in your word this
Àwa fi gbogbo àwọn èèyàn tó ń gbóhùn wa báyìí àtàwọn ọmọ wa tó ń gbóhùn wa nínú ilé lónìí, ìyè Ọlọ́run alààyè kó wọnú ayé yín lọ.
Commit all those that are listening to us, as many that are listening to us today, let the life of Christ enter into your life in the name of Jesus Christ.
Ara tó ti di òkú, ìyè kó wọbẹ̀.
Even the life that is dead, let life enter into it.
Iṣẹ́ tó ti di òkú, ìyè kó wọbẹ̀.
The businesses that are dead, let life enter into them.
Gbogbo ẹ̀mí tí ń ṣe àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyè kó wọbẹ̀.
Even every soul that is sick now, let life enter into it.
Gbogbo hospital tó ti tájú aláìsàn, ó yá, ìyè kó wọbẹ̀.
Every hospital that they are treating the sick, let life enter into it.
Lónìí ká di alààyè ọkàn.
Today, become a living soul.
Ọlọ́run bàbá Sẹ̀dẹ̀ lọ́lọ́run bàbá ọlọ́lá kó dáwọ́ lé gbogbo yín.
God of Reverend S. Sadela and Ayodebala will lay his mighty hand upon you.
Gbogbo ẹ̀yin ọmọ ìjọ yìí, àlàáfíà pípé kó máa bá yín wé.
All the members of this church, let the perfect peace continue to live with you.
Ẹ̀mí ìyè kó wọnú ayé yín lónìí.
Let the inspiration of life enter into your life.
Lónìí ká gba ìmísí ọ̀tun.
Today, receive a new life.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
In the name of Jesus Christ, our Lord and Savior.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ wọn ti Ọlọ́run, ìdàpọ̀ tí Ẹ̀mí Mímọ́, ìbùkún Olódùmarè kó wà pẹ̀lú yín láti sìn lọ àti ti láéláé. Praise the Lord.
Hallelujah.
Ah, praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Amen.